Yes, we are live. Hello, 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 beautiful people. Hello, wonderful people. Oh, good morning, good afternoon, good evening, wherever you are watching us from. Oh my God, I have noise on my background here. How you guys doing today? Happy Tuesday, happy new week. Hope you guys are enjoying the new week. Hope you are pushing it. Hope you didn't lose hope. Don't lose hope, oh, because things will work out. It does not matter where you are right now, but let your focus be where you are going, because there is a lot of room for progress. So don't lose hope at all. So how you guys doing? Hope you're enjoying your day. We are the group of entrepreneur, online entrepreneur, that will normally come out twice in a week to preach the gospel of our business, the gospel of the business that is you can never see the as in kò pé méjì. Yeah, I'm going back to the real root because our program today is going to based on our dialect and Nigeria grammar, Niger grammar. Hey, my country people, my Niger people, how na dey o? So our program today is going to be on the Yoruba and the Pidgin English, our own Oyinbo, the Oyinbo that makes sense, not the one that is that bored that you'll be speaking is kutuwenji. No, not that one. The one that you will say that has some level of verbs in it. So how are you guys doing today? We normally come out twice in a week to announce our, as in to preach the gospel, preach the gospel of our business for those who are out there that want to increase their income, those who are in diaspora that they are working multiple jobs, that they want freedom for themselves, and you want to be able to create time for your family. You don't want things to be going the way people say it should, as in a regular regular schedule. Nǹkan gbọ́dọ̀ máa lọ báyẹn now. Things lè change. Ẹ ní láti máa push ẹ. After all, bó ṣe máa ṣe náà nìyẹn. Let's continue that way. No, nobody's continue that way anymore. Everybody need their life. They need their freedom. They want to be free. Everybody wants to be free. Not only freedom, everybody want money. Eh? Everybody ego. Owó na money, abi water na money, right? So everybody also want that one. Even for so many things, you want to increase so many things. We all know our heart desire. But if you are praying to God that God should do something for you, you also you need to do your part. If you no do your part, I beg, Papa no go come down from heaven, come do am for you. Now you go do am. You go pray. You go do what you need to do. No be say you go pray, you go sit down, carry your hand, put am on top of your leg and say, "Hey, Papa, you no go answer me." Papa don answer you, but now you remain make you do what you need to do. So we are here as usual. So before we go deep into wetin carry us come here this afternoon, the good news that we are preaching, we go introduce ourselves. My name is still be Abimbola. I'm in Naija, confirm. I'm ọmọ Naija o, but I'm living in Obodo Oyinbo with my family. And the work wey I dey do now, all this, the work that you must do to be able to, yeah, to do what? To put for your table now, to pay your bill now. As you dey collect the money, you dey carry and give somebody else. Me, I don't want to do that anymore. Now make me look for another option. And the option that I look for is the best. Kò pé méjì o. I'm telling you, when you try another one, when you try this one, and you fit try another one, you yourself, you go compare, say, Baba jọmọ lọ. So if you are joining us tonight, it's not gonna cost you anything. Facebook, if you share this post, you are going to pay to Facebook is $0 or ₦0. If you send this video to any one of your friends, Facebook is going to collect is $0 from you. If you like this post, Facebook is going to collect $0 from you. Even if you comment, they no go collect any money from you now. Let's support each other. I better support our business now. Eh? Biko, thank you for joining us tonight.
Hello, beautiful people. Permit me to speak in my mother tongue because I'm not that good in Pidgin. So I'm going to speak Yoruba. So it's either I speak straight English or Yoruba. So I'm going to speak Yoruba. Ẹ kú dédé ìwòyí, ẹ̀yin tèmi, ẹ̀yin tiwa. Ẹ ṣé tẹ̀ ń gbọ́ wa, àwa la dẹ̀ lẹ máa máa rí, ẹ̀yin náà la máa máa dé bá ní gbogbo ìgbà. Orúkọ tèmi ni Abíọ́lá, mo jẹ́ ọmọ bíbí orílẹ̀-èdè Nàìjíríà tó ń gbé ní ìlú Amẹ́ríkà báyìí pẹ̀lú mọ̀lẹ́bí mi. Mo jẹ́ olùkọ́.
Mo dẹ̀ jẹ́ aláṣeyọrí nínú òwò okòwò ayélujára. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀, ojo bá ṣe bí ẹnìkejì mi ti ṣe sọ, a máa máa wá láti wá sọ fún yín nípa ìròyìn rere, ọ̀nà tẹ́ fi lè gbà rí owó lórí ayélujára, ọ̀nà tó máa jẹ́ kí ayé kó tún rọ̀ yín lọ́rùn nílùú òyìnbó, torí gbogbo wa la mọ̀ bí ìlú òyìnbó ṣe rí. Kẹ́ ẹ dẹ̀ mú iṣẹ́ méjì mẹ́ta kẹ́ ẹ fà á kò tó, nítorí pé tẹ́ bá ṣe fà á sí náà ṣe máa bá yín fa owó orí yín. Ìdí nìyí táwa fi ń kéde kiri wípé kàkà tẹ́ máa fi gbaṣẹ́ méjì, gbaṣẹ́ mẹ́ta, gbaṣẹ́ mẹ́rin, ẹ ṣe kúkú bẹ̀rẹ̀ sí ní ẹ ṣe sí kúkú bẹ̀rẹ̀ okòwò tiyín ní orúkọ yín, nítorí pé tó tó ṣe bí òwe, àwọn Yorùbá pòwe, wọ́n ní tẹnitẹni tàkísà ní tààtàn, èyí tó bá jẹ́ téèyàn náà ní ti tèèyàn.
Èèyàn ni.
Jẹ gàba lé lórí. Ohun tó bá jẹ́ tiyín náà lẹ lè fi lé àwọn ọmọ yín lọ́wọ́ ní ọjọ́ ọ̀la. Ìdí nìyí tẹ́ fi ń rí wa. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn máa ń ní à ṣójúlówó ni, ṣójúlówó kọ́? Ìdáhùn sí ìbéèrè náà ni wípé ojúlówó ni. Tí ò bá jẹ́ ojúlówó, àní máa gbójú wa síta báyìí láti wá máa sọ. Yorùbá tún pòwe kan tó tó ṣe bí òwe, wọ́n ní tí oògùn ẹni bá dáni lójú, a fi ń gbárí ni. Ìdí nìyí tẹ́ fi ń rí wa, ẹ sì máa máa dẹ̀ máa rí wa, nítorí pé okòwò eléyìí ojúlówó ni. Ẹ ṣé tẹ̀ ń gbọ́ wa, ẹ máa bá wa ká lọ.
Ẹ ṣé, ẹ ṣé ẹ̀yin wa, ẹ máa bá wa ká lọ. Ẹ dẹ̀ bá wa share fídíò yìí because Facebook ò ní gba àwọn kan lọ́wọ́ yín, wọn ò ní gba 10 kọ́bọ̀ lọ́wọ́ yín. Ẹ bá wa share. Ìdìbò bẹ́ẹ̀ bá ṣe share làwọn èèyàn ṣe máa rí, tó máa bí ebú, tó máa lè ṣe kí ni táwọn náà wò pé ó yẹ kó ń gbé ìgbésẹ̀ ọ̀tún dára. Ẹ ká ranrí mọ́ ọ̀nà kan náà ṣáà ni. Na so e go be, na so e go be, which go be? Abeg, change your way. Person fit change way now. Ìgbà tó yẹ pé igi gan tó dúró gan, according to àwọn kí là ń porúkọ, ṣé kí náà pé sáyẹ́ǹsì lédè òyìnbó, wọ́n ní igi máa ń move. So if igi tí igi bá lè move, tó bá lè move ara rẹ̀, kí ló dé táwọn èèyàn ò lè move? Kí ló dé tá lè change another way, ká fi wá àlàáfíà ara wa, ká lè fi mójútó ọ̀rọ̀ ayé wa, ọ̀rọ̀ ẹbí wa, káà náà lè jẹ èèyàn lọ́jọ́ iwájú? So kókó nǹkan tó gbé wa wá ní àṣálẹ́ yìí ni, ní èdè òyìnbó, wọ́n ní nobody talk about the cost of chasing hour just to survive. So hours, what are we talking about hours? Kí ni nǹkan tá à ń sọ gan nípa hours níbí báyìí ni nípa báwọn èèyàn ṣe máa ń sọ pé, "Oh, mo ṣe wákàtí 8 láti fi ṣiṣẹ́, mo ṣe wákàtí 12 láti fi ṣiṣẹ́," even despite the fact that wọ́n ṣe 8 hours yẹn. Abeg, if you see the way people dey drag, as in dey work here, you go pity them. Many people don't go do. In fact, I've seen a situation recently. Let me say this one. This one really, really broke my heart. Though kò ṣẹlẹ̀ ní state mi, but due to union things. For example, state mi àti some other states nearby, wọn kìíní union wọn papọ̀ mọ́ra wọn. For example, let me give an example. Irú union tó ń deal pẹ̀lú àwọn workers ní state tí mo wà, àwọn náà ń deal pẹ̀lú ti New York. So that's how we heard about the story. This lady, unfortunately, she's a Nigerian. Wọ́n ló máa ń ṣiṣẹ́ 24/7 ni, pé iṣẹ́ mẹ́ta ló ní. Ó máa ṣe 16 hours níbí kan, iṣẹ́ tó máa fi lọ ilé kó lọ sùn, because normally tó bá wà, tó bá ń ṣiṣẹ́, nǹkan tó bá fi lè ṣe, even tó ṣe 16, tó ṣe 8 8 hours, àwọn kan wà tó máa ń ṣe 12 12 hours, tó yẹ pé bí kíní wọ́n ṣe rí nìyẹn. Àwọn kan wọ́n 8 8 hours ní tó bá fi lè ṣe 12 hours, tó bá lè ṣe extra sí, wọn á ní kò ṣe sí. But àwọn kan wà tó yẹ pé tó bá ṣe 8 hours, tó bá fẹ́ ṣe double 8 hours, that's 16 hours. But lẹ́yìn 16 hours yẹn, according to the law, o ò gbọ́dọ̀ ṣe any other one mọ́. O gbọ́dọ̀ fi gap 8 hours in between tó bá tẹ̀ tún máa ṣe another 16 hours. That is the way it is. But wọ́n ní lady yìí, so nǹkan táwọn èèyàn máa ń ṣe ni pé wọ́n máa ṣiṣẹ́ 16 hours ní iṣẹ́ kan, because ìlú yóò sì pé bí mo ń bá company kan ṣiṣẹ́, because mo bá company kan ṣiṣẹ́, mi lè bá company kejì ṣiṣẹ́ mọ́. Kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. Kò sẹ́ni tó fẹ́ hold ẹ̀. As long as tó ní license, tó ní kan tó lè fi ṣiṣẹ́, o lè bá company 10 ṣiṣẹ́ tó bá wù ẹ́, tágbára ẹ bá ti gbé. But what about your health? That's not where I'm going. Ibi tí mo lọ ọ̀gàn lélẹ̀, o tó bá ṣiṣẹ́ 16 hours níbí báyìí, o lè lọ sí another company kó lọ ṣiṣẹ́ 8 hours, o lè lọ sí another company kó lọ ṣiṣẹ́ 14 hours. Ìyẹn ò ní record lórí company yẹn, because company yẹn ti release it after 16 hours. But after 16 hours, wọn lè fi 0 hours lé lórí mọ́. It's not possible, not even a minute, because tó bá ṣẹlẹ̀, government lè sue wọn tẹ́ni tí bá ṣẹlẹ̀ sẹ́ni yẹn. So according to the story, wọ́n ní lady yẹn pé tó bá ṣiṣẹ́ 16 hours níbí kan, iṣẹ́ tó máa fi lọ lé kó lọ rest, ó máa tún lọ sí another company. Bó ṣe máa ń ṣe day in, day out nìyẹn. Àmọ́ kí ló ń fowó ṣe? It's not a kò ṣe business yẹn, but it's a very painful story.
And recently, nǹkan tí mo sọ yìí, less than 2 weeks ló ṣẹlẹ̀. The next thing ni pé àwọn èèyàn ti máa ń complain pé ó ń overwork ara òun ṣe. I know ó máa ní reason tó ṣe ń ṣe, bóyá due to pressure, maybe pressure back home. Ẹ̀yin tẹ̀ wá nílé náà, ẹ jọ̀ọ́, àwọn èèyàn ń go through a lot níbi ní diaspora, not only here in America, everywhere. Talk about it, Germany, UK, Canada, people are working. It's just like tó bá ṣiṣẹ́, you know what, you no go chop. Ọmọ òṣìṣẹ́ ò jẹun ni. You work, you go chop. Na so the thing be. Because if you don't make money, you no go fit pay your rent. If you don't make money, you no go fit buy food. You no go fit buy food. You no go fit do some certain things. People are going through a lot. Even no matter what, bó tiẹ̀ ṣe àdúrà yín ni ẹ máa fi ẹ máa. I know the lady was, it must be reason, there must be a reason tó fi ń ṣe nǹkan tó ń ṣe yẹn. Wọ́n ló máa ń ṣiṣẹ́ 24/7 ni. Suddenly, wọ́n expect ẹ̀ níbi iṣẹ́ lọ́jọ́ yẹn because kò ń call out. Èèyàn tó like owó. I won't say ó like owó, but she's doing it. Wọ́n ló kàn, ó kàn ṣubú ni at work, ní other work, other job tó ń ṣe. That was it. That was the end. Ẹ jọ̀ọ́, who lose? Ta ló lose? So the cost behind chasing hours is even more than that hours. Nǹkan táwọn èèyàn ń go through. So tonight, we are here. We are not here to say all these things to scare people, but to encourage many out there. If you are in diaspora, if you are still in that position, please, there is a way out. Maybe you are just doing it, you think you are making money, but there are hidden costs behind it. There are hidden things. People that have went through this thing, that they pass through all this kind of a thing. What people are facing, what people are getting, and people, the regret that people are making today. Mélòó lèèyàn fẹ́ kà ní eyín Adépèlé? We will go into it too deep. Let me stop here because we have a lot of story, a lot of example to give people the reason why you have to look for another way to earn extra income. You have to look for another way to use that paycheck to keep some, to be able to build something that you can call your own. That you fit call your own, your name go dey on top of it. In case if anything fit happen, anything fit happen. Even if nothing happen, you get your freedom, you get your life, you've been able to take care of yourself. I beg my people, my people, I beg, I'm begging you now. This is an advice. We need to look into it and do something. Eh? So let's go deep into what are the hidden causes. We want to talk about the hidden causes that many people did not even think about. Many people did not even, they didn't even put their mind. But it's happening day in, day out, and it's causing a lot of things. As in, won't take a lot of things away from us. I beg, biko, let's dive into it.
You want me to go ahead, right?
You can go ahead, Sister Bella. I wanted to, yeah, go ahead. You can go ahead.
Okay, so the first point I'll talk about here is the emotional cost. So because the program is Pidgin and Yoruba anyway, so I'm going to feel free to speak Yoruba and English because I'm not that good at Pidgin. I don't know if I can speak Pidgin.
Whatever. Go ahead.
So the emotional cost, missing milestones. I mean, I mean, most of the time, people want longer or long hours at the detriment of some other stuff. You have to sacrifice some things, maybe some important event, or you sacrifice family time in expense of the other one. What I'm trying to say is this. So ní àwọn ìgbà mìíràn tó yẹ ká spend quality time pẹ̀lú àwọn mọ̀lẹ́bí wa, but torí pé a fẹ́ iṣẹ́ tó máa pọ̀, hours tó bá pọ̀, torí pé nílùú òyìnbó níbí báyìí, tó bá ṣe ṣiṣẹ́ sí ló máa ṣe fún ẹ ló per hour ni. So àwọn èèyàn wá ń gbà míì máa ń ṣiṣẹ́ wákàtí 12, wákàtí 15. Story kan la gbọ́ tán yẹn nísìn. Ó dẹ̀ ní emotional cost. Emotional cost ẹ̀, ìgbà míì èèyàn lè miss, I mean, milestone àwọn ọmọ èèyàn, bóyá birthday, bóyá family party, bóyá get together, whatever it is. So nǹkan ara nǹkan tí ó máa ń fà ní, a máa ní à, mo fẹ́ ṣiṣẹ́, ṣiṣẹ́ wà ńbẹ̀, ṣiṣẹ́ wà ńbẹ̀, ṣùgbọ́n ó ní àwọn nǹkan míì tí ó ń faragbá. Mo rántí ní bí ọdún bíi mélòó kan sẹ́yìn, ó yẹ kí n lọ sí field trip àwọn ọmọ mi, so mi ò wá lọ lọ́jọ́ náà. So ọjọ́ náà kò dẹ̀ tún ní chaperone, so because it's either you go or you get a chaperone for your child. So teacher, torí pé wọ́n nífẹ̀ẹ́, àwọn ló ṣàṣegbè chaperone fún lọ́jọ́ yẹn. So bó ṣe dé ló wá ń sọ fún mi pé, "Ah, mama, lágbájá parent came, Tàmẹ̀dò parent came, but I don't have a parent. You can imagine. So lórí ọmọ yẹn gan, ó wà so emotional. That sounds so very emotional. And then she went on and on and on. She began to talk about it for like one week. She was still talking about it just because I was not present. Maybe to her, it's a big deal. Seeing other parents around with their kids or with their children, she felt like, "Oh my God, don't I have parents?" And then she said she doesn't have parents. I said, "You have parents." But that time, I mean, it hit me hardly. And I promised myself that it will never happen again or anymore. So these are emotional costs of working long hours. When we say we want to work Monday, Tuesday, Wednesday, Thursday, Friday, some people work 24/7. 24/7, they hardly have time to sleep or even to spend quality time. And these are just emotional stress, because emotionally you can be stressed. And then you can also have the feeling of disconnected. Like I said, you can be disconnected from your spouse or your children. You won't have time, quality time to spend with them. There's a difference between being available and spending quality time. It's possible for you to be available or to be there, to be, I mean, to be at home with your family and yet don't spend quality time with them, especially when you are tired. When we are tired, we are looking for how we can get to bed and then sleep. So that way we are not spending quality time with our family. So these are just emotional costs, and then we want to watch it because for how long do we want to continue to live like that? And èmi gẹ́gẹ́ bí ẹnìkan, ìdí nìyẹn gan tí mo fi wá ọ̀nà àbáyọ, because ọ̀rọ̀ tó sọ lọ́jọ́ yẹn, ó hit me. Mo wò pé wow, ọmọ kékeré, ọmọ tí ò tí dàgbà rárá ló ti sọ̀rọ̀ jáde báyìí pé "I don't have parents." Kọ́lọ́run má fẹ́yàn ṣẹlòmíì. So it, I mean, ó take me ní time kí tó jẹ́ kó understand pé no, you have parents, it is this, it is that. So we want to watch it. Tó bá jẹ́ pé ẹ̀ ń wò wá, ẹ̀ ń ṣiṣẹ́ wákàtí tó gùn àbí tó pọ̀, ẹ ní láti dín iṣẹ́ tẹ̀ ń ṣe kù. Ọ̀nà àbáyọ ti wà. Ẹ̀yin gangan ní kẹ́ fúnra yín lórí ọ̀fẹ́ láti check ọ̀nà àbáyọ èyí tó wà. So another point I'm going to mention here is the financial illusion. We believe that ah, tí n bá ṣe ṣiṣẹ́ tó tó, òun lówó yẹn ṣe máa pọ̀ sí. Kò rí bẹ́ẹ̀ o. You need to change your mindset. Gbogbo wa la mọ bí ìlú òyìnbó ṣe rí. Tẹ́ bá ṣiṣẹ́ 70 hours àbí tẹ́ bá ṣiṣẹ́ 100 hours, wọ́n máa bá yín fi straw fa gbogbo owó orí ẹ̀ náà ni. So gbogbo pé tí n bá ṣiṣẹ́, Ọlọ́run má jẹ́ ká ṣiṣẹ́ fún oníṣẹ́, Ọlọ́run má jẹ́ ká sin orí olórí. Ó ní akẹgbẹ́ mi sọ lẹ́ẹ̀kan yẹn wípé wọ́n fún yàn láǹfààní láti ṣiṣẹ́ bó ṣe wù yàn. Kò dàbí pé o lè bá iléeṣẹ́ oríṣiríṣi ṣiṣẹ́. Ọlọ́run má ṣe wá lẹ́rú. Kí ló fi yàtọ̀ sẹ́rú?
Kò sí yàtọ̀.
Kò sí nǹkan tó fi yàtọ̀ sẹ́rú wípé wọ́n sọ pé ó yá, máa ṣiṣẹ́ lọ fún wa. Àwọn tẹ́ ń ṣiṣẹ́ fún yẹn, wọ́n ń gbádùn ayé wọn, wọ́n wà lórí omi, wọ́n ń gbádùn pẹ̀lú àwọn mọ̀lẹ́bí wọn. So ẹ̀yin náà fúnra ara yín, ẹ ní láti wá wo bẹ́ẹ̀ ṣe lè build ìgbé, I mean, company in your name fún àwọn ọmọ tiyín náà tó ń bọ̀ lọ́jọ́ ọ̀la. Téèyàn ò bá tiẹ̀ bọ́lá ńlé, ọlá lè bẹ̀rẹ̀ látòrí èèyàn kan. Orí èèyàn kan náà ló ti máa ń bẹ̀rẹ̀. Èèyàn kan ló máa ń pè gúnrun pé orí tèmi o, generational wealth gbọ́dọ̀ bẹ̀rẹ̀. Determination ni àti mindset. So all this financial illusion that if I work 120 hours, I will have more money, èmi ò gbọ́ rí. Látọjọ́ tí mo ti délé ayé mi, gbọ́ bí tó sọ pé salary earner ló lówó jù. Bí gbogbo èèyàn ṣe like iṣẹ́ doctor tó, doctor, medical doctor is a very prestigious career. Mi ò gbọ́ rí pé àwọn ló lówó jù lágbàáyé. Abẹ́ gbọ́ rí mà wípé
Ah, mi ò tí gbọ́ bí ẹ̀ṣẹ̀ máa bí ẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀ bí ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní generation yìí ta.
Richest. I'm actually citing an example because it's actually a prestigious career. Even parents pray that their children should become a doctor. Right?
Medical doctor,
That's why I'm citing that as an example. Kìíní kan, engineer and all of that. Ẹ lè rí wọn kọjá pé àwọn olólówó jù. Ẹ mọ reason? Nítorí pé wọ́n ń sin orí olórí ni. Ẹni tó lè lówó jù ni ẹni tó bá ní okòwò títí ẹ̀. Ìdí nìyẹn tẹ́ fi máa rí àwọn ẹlòmíì tó yẹ pé wọn ò lè fìdí ìgò kan ó, wọ́n dẹ̀ ní burúkú owó lọ́wọ́. Nítorí pé Yorùbá máa ń sọ wípé nínú ìgbẹ́ lowó wà. That is to say, inú business téèyàn bá ń ṣe, okòwò tẹ́ bá ṣe gangan, ibẹ̀ gangan lẹ ti lè là. Kéèyàn máa ṣiṣẹ́ paycheck to paycheck, èèyàn ò lè là níbẹ̀. Èèyàn ẹ lè wà ókè o, well, ẹ lè ra ilé kẹ́ máa fi 30 ọdún san mortgage, ìyẹn wà. Ẹ lè wọṣọ tó wù yín, ìyẹn wà. Ṣùgbọ́n gbogbo ọ̀rọ̀ téèyàn lè fi lọ́mọ lọ́wọ́, but then tẹ́ bá tún wà wò náà, gbèsè lẹ́ni yẹn fi máa máa ṣe. Everything máa jẹ́ gbèsè. Tó bá fẹ́ rán ọmọ lọ school, loan. Tó bá fẹ́ ra ilé, loan. Ó fẹ́ ra mọ́tò, loan. So á kàn wá máa rí pé òun sin orí olórí ni. Ẹ má jẹ́ ká sin orí olórí. So it is just, all these are just financial illusion that I need to get more hours. A máa máa pé, ẹ máa máa pé ẹ jọ ìyá alágbájá ní ṣíṣẹ́ wà bẹ́ẹ̀ yẹn, how many hours wọ́n lè fún mi? Ẹnìkan bá mi sọ̀rọ̀ ní bíi 3 months ago.
So ẹni yẹn lọ Nàìjíríà, wá dé láti Nàìjíríà padà, so wá ń wáṣẹ́. So ó wá rí hours kan, ó wá ní hours yẹn ò pé. You can imagine. So ó fara pẹ́ nǹkan tá à ń sọ. So people are chasing hours, right? Hours yẹn ò pé. So mo tún wá pe ibì kan, mo ń pe agency mi. Ẹ máa máa pe agency, agency, agency. Mi sọ pé kò dáa o, nítorí wípé ibi iṣẹ́ 9 to 5 yẹn náà lẹ ti máa rí owó tẹ fi máa bẹ̀rẹ̀ business. It is fine. A sọ pé nǹkan tá à ń ṣe ò dáa, ṣùgbọ́n nǹkan tá à ń try láti ṣàlàyé ni wípé while you are doing that, ẹ bẹ̀rẹ̀ business ní. Yorùbá máa ń sọ wípé a drop of water, English, drop of water makes what? A mighty ocean. Bẹ́ẹ̀ ṣe ń lọ síbi iṣẹ́ 9 to 5 yẹn, ẹ máa build business yín lẹ́gbẹ̀ẹ́. You have no idea of what you are doing for yourself and even your generation, and which is why we see people in our business, online business, saying that when they started this business, they are expecting to earn $500 in one month. Bí mo bóyá ẹ máa ń gbọ́, people will come to mastermind and say iye táwọn expect yẹn pé kò bá tiẹ̀ jẹ́ 1,000.
Extra 500 in a month pé nǹkan táwọn fẹ́ nìyẹn, so that a lè fi reduce hours. Yeah.
Yes, just to reduce their work hour. Mímọ̀ bẹ́ẹ̀ pẹ́ iná máa ń gbé. Yes, ẹlòmíì máa ń just to supplement. And look at them. Sometimes they ask question, "How did I get here?" Nítorí pé Ọlọ́run ti bùkún wọn débi wípé 500 náà tọrọ fún o, Ọlọ́run ti wá taari gúrùjì ọ̀là yẹn sí wọn dé pé they are earning five, six figure in a month from this business. Nǹkan tá a fi ń sọ fún yín nìyẹn pé kẹ́yìn náà bẹ̀rẹ̀, ẹyẹ lé ara ló ń fàbọ̀ sí. Ẹlòmíì máa ní gbogbo ẹ̀yìn òun ti bàjẹ́. It's not about going back to school and getting the degree. If your aim is to be rich and you think by getting degree you are going to be rich, ẹ tọ́ra yín ni. Omi ní kẹ́ máa wá ìmọ̀ o. Bíbélì ní in all our getting we should get understand. Èmi náà ń wá ìmọ̀ bí mo ṣe jókòó yìí, but purpose tó ní kálukú fi ń wá ìmọ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Èmi ń wá nítorí pé mo fẹ́ mọ̀ ni, kì í ṣe pé bóyá pé torí pé mo fẹ́ gbà á kí n wá lọ fi wáṣẹ́. No, ìdí tèmi fi ń wá kọ́ nìyẹn. So ó dáa ká wá ìmọ̀, ṣùgbọ́n nǹkan tó lè jẹ́ kẹ́ ẹ lọ́lá gangan gangan, òun ni tẹ́ ẹ bá dá okòwò ti yín sílẹ̀, òun ló máa fi yín ní ọkàn balẹ̀. Ẹnìkan sọ fún mi lọ́sẹ̀ tó kọjá, 2 weeks ago, tèmi àtẹni ẹ sọ̀rọ̀, ó sì níṣẹ́. Monday tèmi àtẹni ẹ sì sọ̀rọ̀, ó sì níṣẹ́. Nígbà tẹni ẹ dé ibi iṣẹ́ lọ́sẹ̀ tó kọjá, bóyá Thursday, òun ni wọ́n lé níbi iṣẹ́. You can imagine, wọ́n lé níbi iṣẹ́ pé àfẹ́ mọ́. So gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, the only thing tó guarantee ni nǹkan téèyàn bá ní fúnra rẹ̀ èèyàn. Ní ìsìn báyìí, tó bá pè mí ni mo ní mọ́tò mi, mo lágbára lórí ẹ̀, ibi tó bá wù mí mo lè gbé mọ́tò mi lọ. Ṣùgbọ́n tó bá yẹ pé mo yá mọ́tò lọ́dọ̀ èèyàn kan ni, ẹni tí mo yá mọ́tò lọ́dọ̀ ẹ̀ lè pè mí pé, "Lágbájá, mo nílò mọ́tò mi." Bó ṣe rí gẹ́lẹ́ nìyẹn. Nǹkan tó bá jẹ́ téèyàn, òun náà ni ti tèèyàn. Kò jẹ́ bó ṣe jẹ́. Mo máa fún akẹgbẹ́ mi náà láàyè láti sọ̀rọ̀ sí sọ̀rọ̀ méjì tí mo sọ ní emotional cost and the financial issue.
And the
Ẹ ṣé.
Yeah, I want to go back to that emotional cost. Ẹ̀yin èèyàn wa, ṣe ti gbọ́ òótọ́ ọ̀rọ̀ lẹ gbọ́ yẹn, bọ́rọ̀ náà ṣe ń lọ bẹ́ẹ̀ lẹ ṣe rí yẹn. Kò ń ṣe nǹkan tó rọrùn rárá. Kò séèyàn tó ní pé kéèyàn má wá ìmọ̀ kún ìmọ̀, but ìmọ̀ kún ìmọ̀, nǹkan tó fẹ́ lò fún ló matter. Ìyẹn ló important. Bẹ́ẹ̀ dẹ̀ ṣe bí akẹgbẹ́ mi ṣe sọ earlier pé tó bá rò pé o fẹ́ lọ wá ìmọ̀ kún ìmọ̀ ni pé o fẹ́ wá ìmọ̀ kún ìmọ̀ láti lọ ṣiṣẹ́ fẹ́yàn. Tó bá wá ìmọ̀ kún ìmọ̀ bí o fẹ́ fi establish business ẹ, o fẹ́ fi promote business ẹ, o fẹ́ fi ṣe nǹkan ní orúkọ ara ẹ tó yẹ kó máa jẹ́ ti tiẹ̀, àá ìyẹn gan ni kókó. Á tètè mú ìrìn àjò wa kó fi ṣe kíni, kó fi yá sí ni. But nǹkan tá à ń sọ ni pé ká máa lé hours kiri láì ronú nípa nǹkan míì, kò ń ṣe ohun tó dára rárá. That one is not, kò ń ṣe nǹkan tó dára rárá, because tó bá sọ pé o continue the same thing tó ṣe ní last year, o continue ní year before the last, o tún continue lọ́dún yìí, o tún ní any other plan fún ọdún tó ń bọ̀, àbá nǹkan ò gbọ́dọ̀ máa lọ bẹ́ẹ̀ mọ́. Nǹkan mo ṣe ní mo fẹ́ go back to the emotional cost ni pé living in guilty. I just want to lay a lot of examples. Being a staff at a healthcare organization, we've seen a lot. Ojú ń rí lójoojúmọ́, wàá gbọ́ oríṣiríṣi testimony ẹlòmíì. Can I call it testimony or story? Story, life story. Let me call it, because it's not testimony, it's life story. Tó bá gbọ́ story life ẹlòmíì, wàá máa wò. Ọ̀rọ̀ Yorùbá dẹ̀ ní ọgbọ́n ọlọ́gbọ́n la fi ń ṣọgbọ́n, ọgbọ́n ọlọ́gbọ́n la fi ń ṣọgbọ́n. Tó bá there was a recent kinní tí mo ní, one patient tí mo ní, woman yìí ṣe ló ń sunkún 24/7. It was just crying. Okay, kí ni issue? Kí ni? Ó lóun ṣiṣẹ́ láyé òun, tó bá sọ pé èèyàn ń ṣiṣẹ́, ó ṣiṣẹ́ ní company tó dáa, ó ń gbowó tó dáa, ó dẹ̀ fi gbogbo ara ẹ̀ jígì, as in ó sin company yẹn to the extent ni. Ó ní àwọn time tó yẹ kóun lò láti lò fáwọn ọmọ òun, láti fi clip pẹ̀lú wọn. Yorùbá ní ọmọ tó bá bọ́, ẹni tó bá bọ́mọ ṣeré lọmọ mojú ra ẹ̀. Ó ní kò sí time yẹn bẹ́ẹ̀. Ó ní fún òun láti wá padà láti gbogbo àwọn loophole yẹn, kóun fix ẹ̀ padà. Ó ní kò easy mọ́. Ó ní the only thing tóun ṣe tóun fi ń wò pé òun ṣe as a parent, òun make owó, òun kó òun fún àwọn ọmọ lówó, but the emotional part of it, kéèyàn wà ń bẹ fáwọn ọmọ, káwọn ọmọ jáde lọ, kó padà délé, kó réyàn bá sọ̀rọ̀ pé nǹkan báyìí báyìí láwọn go through, kó réyàn tó máa guide wọn sọ pé na so you go do am, don't do am this way. As in, kò sí guide yẹn bẹ́ẹ̀ because ó fi gbogbo ayé òfin sin company oní company ni. Meanwhile, ẹni tó dẹ̀ ní company, ó ní time pẹ̀lú àwọn ọmọ ẹ̀, ó máa ká àwọn ọmọ. In fact, let me stop there for now. This is the period, àkókò náà gọ̀gọ̀ lélẹ̀. We are now in summer. Apart from what is going on around us now, this is the period tó máa ráwọn ẹlòmíì, àwọn tó ti tó máa ráwọn ẹlòmíì, àwọn tó ti smart, tó ti ń ṣe business tiwọn, tó ní business wọn, tó mọ̀ pé business wọn, they can take it anywhere. No be laptop and phone, carry am. You dey beach, you go use am. You dey any hotel, you go use am. As long as internet, your business is running. And those people, they already booking their vacation now. In fact, some people will say, "I want to go on vacation for 1 month, for the whole July, for the whole August." And some people, as smart as you are, that you think you are smart, you want to make money, na so you go say those hours that your mate don drop, say they wan go vacation with their family, na that hours na you wan carry join your own in the aim say you wan make money. As you make that money, na you go vomit am. I dey tell you, in between February, March, April, I promise you go vomit am. You think say you dey make hour, you dey make money, make am well well. Uncle Sam is coming for you next year. You dey dey happy say some people dey go vacation, the open hours go open for you. Why didn't you think about your own life? Why didn't you think about your own family? You no like that kind of life. You no like that life, as in you also, you no wan enjoy with your family. Even if you are not going anywhere, if you don't want to travel, you no fit stay home with your family and sit down in front of TV, watch whatever you want to watch, do whatever you want to do. This is the period. I beg, we are here just to warn and advise and let people understand that there is a way out, way out that is easy. It doesn't cost you anything. You don't need to go back to school to go and learn how to do it. This step-by-step training is down here for you. What you are going to do step by step, everything that you need to do step by step, what you don't know that you need to know step by step. And there is a large community, a wonderful community that will support you. Video-based training, the company that you plug into, no be say you wan start from the beginning. If you wan start from the beginning, I'm telling you, I've tried a lot of businesses out there. Mention it, mention. If some people call me, say they wan do a business, they say, "Oh, mo ṣe business báyìí rí, I don do this." I say, I will be telling them, this one, which state are you? This is the owner of the, this is the kini zone of that business. This is the kini zone. I beg, forget about it. All those business. Because I want peace, I want freedom, I want to be free. That's why I went back to that emotional. It's costing, as in a lot of emotional cost in chasing hours. So many things. For example, look at the woman that I'm talking about. She can't fix it anymore because it's too late at 85, 85 going to 90. Not only that, the health cannot even permit her anymore because she cannot even work anymore. The same person that can work 24/7, that can work 16 hours on the stretch, work 22 hours on the stretch, work 24 hours on the stretch, 12 hours, 12 hours. But today, there's nothing like that. Let us assume that she has that kind of opportunity there. I'm telling you, she will grab it. Now there's opportunity. The opportunity of internet, of social media. If you are still sitting down there, you are not making money on social media. Na you dey do yourself. Oh. You see money on top of your table, you no fit pack am. Na so the thing be. Let us wake up, do the right thing. Let's do the right thing. If you no know way, ask. Na im make us dey come out here twice in a week, let people know say we no be AI generated o. Me, I no be AI, I be real woman being o. We be real woman being with real business that we can show you evidence, testimony, people that they don't even think, as in where they are today, that they will be there. Through this business, God has elevated them, as in God has done a new thing. If people are doing this business to buy houses, become a real estate, what do you call it? Mention it.
And you wan sit down there, dey work for somebody. Person wey dey work for dey in his house or dey in her house, they go dey give una order. Na una go dey work, na dem go dey, they say, monkey dey work, baboon dey chop am. Na so we wan make our life be? I no want that kind life o. Biko, me, I don comot. I dey on my lane. I dey do am jeje jeje until the thing go ripe. When e ripe, we go come out here, come share the testimony for you. You no wan share your own? Abeg, come on, do wetin you fit do so that you go get that kind freedom. The freedom is important. Everybody want freedom. Everybody want money. But if you no do wetin you fit do, if you pray from now till tomorrow, abeg, na you go do yourself. Na you dey do yourself. Don't do yourself. God don answer your prayer. Abeg, because of our time, we fit continue next week. Please stay tuned. As in, don't forget to share it. Don't forget to like. If you feel comment, comment. If you want add your own, abeg add am. You are permitted. As I said earlier, Facebook no go collect money from you. Support our business. As you dey support us, God go support you too. Thank you for tonight. Before we go, in case you just change your mind, you too, you wan do your business. So what you need to do, abeg, make I put am back. This is our website on the screen. Just copy am, put am for search engine. As you copy and put am for search engine, the thing go carry you go one form. The form go tell you say make you put your name and put your email address. Just put your name. You no need to carry put all your name that you be Mrs. Lagbaja or Mr. Lagbaja. No be that one na we wan chop. Just put your first name. Like as I be, you see Bimbola in my front, you just put that your name there. Put your email, the email that you say when you click on your browser, you fit access, not the one that the Google will be asking you, do you remember the three security code? And you know, even if you don't remember am, I believe Google will get it back for you. But make sure say you put the one wey you fit access easily. And when you access it, you will see link there that we addressing that your name wey you take write that form. Just click on it. Na there na we all of us start. Those who are sharing their testimony today, that they say that they look of 500, from 500 they become a millionaire. They become a millionaire. And it's very easy today. When you become a millionaire, you hit it palm like this. If you know wetin you dey do, you don comot be that one. You just see yourself say you dey go up. You no fit go down again, except you no know wetin you dey do. The same thing, the same process, na the same process, the same process na we go through. If you also, you want to change your own story, you want to stop chasing our because of a lot of things behind it that many people fit no talk out. Abeg, do wetin we do that we are sharing our testimony today. Thank you. All right, Sister Biola, let's tell our people say we go see them on Saturday by the grace of God.
All right, thank you so much for tuning in tonight, beautiful people. We'll see you by the grace of God on Saturday. Stay blessed.
Bye.
Bye.